They are animals, they are animals. It is game they are playing. What this life is turning to. What a shameless life. Alágbèrè. Ẹranko, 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 ẹranko. Ẹranko ni wọ́n. They are animals in human flesh. They are animals, they are animals, they are animals. It is game they are playing. What this life is turning to. What a life. Imagine that. Ẹranko ni wọ́n. What a shameless life. Panṣágà lọ́kọ ìyàwó alágbèrè ni ọ́. What a pity, what a pity. Is this life you are living? Alágbèrè ọkọ oníṣìná ìyàwó. Is this game, is this life you living? Ẹranko ni wọ́n o, ẹranko ni wọ́n. There are animals in human flesh.
Bọ̀sùn, ah, ṣé o mọ nǹkan tó ń sọ ṣá?
Ó dákẹ́ mọ́ mi lọ́wọ́ ni.
Dúró, tí n bá gbọ́ ẹ dáadáa, o sọ pé o wà lórí ẹ̀, ó dẹ̀ dákẹ́.
Ó ti dákẹ́ mọ́ mi lọ́wọ́.
Ogun wéré olófàdóòsì ni.
Oògùn yẹn náà mo lò.
Ok, kí wàá ló ń pè mí fún báyìí?
Máa bọ̀, máa bọ̀ wá ẹ̀kú mi.
Ṣé kí n wá bẹ́ẹ̀ jí ni àbí kí ló fẹ́ kí n wá ṣe? Wo, èmi ò sí lé o, mo ti wà lákùrẹ́.
Ah ah, ò sí lára mi.
Wo, bóyá kó lọ ọ̀pọ̀lọpàá kó pè wọ́n pé ọmọ ti dákẹ́ mọ́ ẹ lábẹ́ o, àbí ebi kí ni gbogbo eléyìí báyìí nísìn?
Mi ì lè lọ police station, ọlọ́pàá máa mú mi.
Ẹ máa wá máa kí ẹ lẹ́wọ̀n.
Ah, kò jí, kò jí. Ẹ kí lọ sọ́nù. Ah, ọ̀sán la wà yìí, kí jẹ́ kó dalẹ̀. Ah, ok.
Dúró mẹ́. Bọ̀sùn,
Dílọ̀, èmi ni.
Kí ló ṣẹlẹ̀?
Ó dákẹ́ mọ́ mi lọ́wọ́ ni.
Ọmọ ibi tó wà yìí tó máa rí wọn máa pa é dànù ni o. Mi ò kó wọn ni. Bóyá tètè wá sálọ máa dílé tiẹ̀ nísìn.
Ẹranko, ẹranko, ẹranko. Animals in human flesh. They are animals, they are animals, they are.
Please, let's talk about
Open the boot, please.
I know you are angry at me and I accept my offense. Please forgive me and let's talk about this.
There is nothing to talk about. The only favour tó lè ṣe mí sí ni pé kó gbé mi lọ bá àwọn parents mi. Open the boot and let me leave. Hello, Daddy. Yeah, mo ti aṣọ àlọ́ náà, mo ti ń bọ̀ sir. All right, sir, all right, sir.
No wàhálà. Tó síbẹ̀ yẹn náà mo wà, má wọ̀, má wọ̀.
I think we can talk about this. Àṣìṣe ni.
Àṣìṣe ní kíni?
I'm sorry. Àṣìṣe ni.
Williams, àṣìṣe ní alákọ̀ọ́kọ́ àbí?
Ẹranko, ẹranko,
Williams. On my matrimonial bed. Wow.
It is game they are playing. What this life is turning to.
Thank you.
Imagine the ẹranko ni wọ́n. What a shameless life. Panṣágà lọ́kọ ìyàwó.
Hello? Hello? Eh, eléyìí ti cut o. Yeah.
Ha, Williams. Ọkùnrin méjì ni ẹ o. Ha, is this what you want your wife to be doing? Níbo? Can't wait to see you again. Bó ṣe lá mi, bó mú mi, bó bend mi, the way you snooze me. Ah, can't wait to see you again. I miss you so much. Mwah.
Àṣìṣe tún ní lẹ́lẹ́kejì. Babe. Ah! Again? Williams, you again.
Sorry.
Williams, you again.
I'm sorry. Please.
What?
Please, please, don't, please.
Williams, see.
I'm sorry, I'm sorry.
Hello, hello, I am not angry. I am not angry. At this point, I am tired. I am tired. I can be in a
Nǹkan tó ṣe mí ni jọ mi, I'm just confused.
Kí ló sọ? Ó mọ bó ṣe ń ṣe ẹ́. So ẹlẹ́ẹ̀kínní, ẹlẹ́ẹ̀kejì, then it will keep going like that. You are nothing but a. Oh my God!
Ẹranko, ẹranko, ẹranko.
Hello, if you dare hold me again, Williams, tó bá tún hold me again, I can't bear it again. I am tired of you. You are nothing but a beast. Williams, I can't ever do such to you. Like, are you listening to yourself? On my matrimonial bed, Williams.
Obìnrin, ṣé kí èmi náà sọ fún un wípé mo ká òun àti Bọ̀sún lórí matrimonial bed wa?
Kò ní ṣìnà ìyàwó. Is this game, is this life you living? Ẹranko ni wọ́n o, ẹranko ni wọ́n. They are animals in human flesh. They are animals in human flesh. Very much so. Ẹranko ni wọ́n. It is game they are playing. What is life is turning to. What a life. It's a big shame, it's a pity.
Thank you, you are the best.
Thank you.
Babe. Ibi tí èmi àtàwọn ọ̀rẹ́ mi ti ṣe reunion yẹn, mo ń wò wípé ibẹ̀ yẹn nice gan.
Should we go there?
Yeah.
No problem.
You like it, abi?
Anything tó bá ti like.
Thank you. Báwo wá ni Williams?
Really?
Yes.
We can go there and have fun.
Are you sure? Ṣé Williams? Ṣé Williams sọ?
Man.
I trust you.
Báwo ni, babe?
Babe.
Sure, what?
I'm fine.
How was it?
Oh, Mr.
Yeah.
Williams, good afternoon.
Yeah, afternoon. Was the last shopping?
Yeah. Báwo ni, ṣé o stress ara ẹ?
Ah, not at all. Orúkọ sí mo ní kí wọ́n bọ̀ wá nílé jàre.
This your face is not looking smiling at all.
Well, maybe because I'm tired.
Babe.
Yeah.
Abi, are you not happy to see me?
Why won't I be happy to see my wife? Oníyàwó mi.
Yeah, you know what? Get me something to eat, please.
Okay, do you want to eat?
Yeah, sure. Oúnjẹ wà.
Oúnjẹ wà.
Oúnjẹ wà.
Yeah.
Okay.
Oh, Bílà.
Yeah.
Ṣẹ̀ṣẹ̀ wà pa.
Yeah, I'm fine. Thank you.
I'm good. Ẹ wá join me.
Thank you. I will get mine from the source.
You mean Eniola?
I don't understand. Who am I supposed to refer to, if not my wife?
Sorry, my bad.
Àbí kí n sọ fún mi, gbogbo ẹ̀ dàrú, gbogbo ẹ̀ fọ́jú pọ̀. I can't do that. I love my wife. I was just only trying to get back at her. Maybe she would change. Mi mọ̀ kó máa boomerang mọ́ mi lọ́wọ́ báyìí. Ah, báwo ni mo ṣe lè settle pẹ̀lú ìyàwó mi báyìí o? Kí ni mo lè ṣe o? Kí ni mo lè sọ o? I still want you to know that I love you so much.
Love who?
I love you, and I want us to work.
Epo ẹ ló ti short yẹn, please. Jẹ́ ká fuel.
Okay.
O lè lọ sí filling station àṣàfà mẹ́rin.
Okay, let me turn. I just want to know that today is.
Can we not talk about it again, Williams? Please.
I'm sorry. Okay.
Ah, men are wicked. Men are indeed wicked.
I'm sorry. Okay, let's get the fuel now. Baby, jẹ́ ká rẹ̀ bóyá. And
Tó bá wù ẹ́ kó wù ẹ́, tó bá wù ẹ́ kó
I hope you find a place in your heart to forgive me.
I don't want to talk to you, please.
Babe, you said you want to break, that you want to go to your parent house.
You get me?
Are you going to come back?
I am not sure.
Okay.
So, mo fẹ́ talk.
Jẹ́ ká wọ filling station now. Tó bá ti wọ filling station, wọ́n tán.
Excuse me. Mo fẹ́ talk.
Báwo ni? Èló lẹ́ ń ta epo yín?
650, sir.
650.
Bẹ́ẹ̀ni, sir.
Ah, ok, ṣó mọ ohun tó ṣẹlẹ̀?
Okay.
Ṣé POS ń ṣiṣẹ́?
No, rárá sir, kò ṣe sir.
Ọ̀nà báwo mo ṣe wá fẹ́ sọ̀rọ̀ owó sí báyìí? Ṣé o lè gba transfer?
Bẹ́ẹ̀ni, sir.
Ok, jẹ́ kí n ṣe transfer fún yín báyìí. Fún mi l'account number yín.
Okay, 07, sir.
07.
10.
10.
74.
74.
20.
20.
63, sir.
Kí sọ̀kalẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ń wáyàwó mi ni. Ẹ ó wọṣọ bíi blue and white báyìí, ó sanra báyìí.
Èmi ò rí yẹn, kò rí yẹn, àríyàn, mi ò rẹ́ni bọ́dí o.
Ẹ má sọ mí di wèrè náà, ẹ má sọ mí di wèrè náà. Ó mọ́lẹ̀ báyìí, ó dẹ̀ wọ bí àdèrí mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àti ẹ bá mi rí woman kan tó sanra báyìí. Ẹ jọ̀ọ́, ẹ àti ẹ bá mi rí woman tó sanra tó wọṣọ blue. Ẹ rí. Ta ló wà nílé yìí? Ah, báwo ni?
Ah ah, Willy, Willy, Willy.
Ẹ̀rọ daddy.
Báwo ni?
Yes, sir.
Ah ah, ọmọ mi ńkọ́?
Ah, mo rò pé ó máa ti débi ni, sir.
Ah, ṣé ẹ ti jọ débi bí tẹ́lẹ̀ ni?
Actually, ọ̀dọ̀ yín ni à ń bọ̀. Mo dẹ̀ expect pé ó lóun máa ṣáájú mi débi, àbí?
Ó máa ṣáájú ẹ̀ débi bí àbí kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó ráǹtí ẹ̀ bíbí lónìí?
Rárá, wọn ti débi. Àwọn náà mò ń béèrè lọ́wọ́ wọn ń sìn.
A jọ kúrò nílé with the hope pé à ń bọ̀ wá síbi. At least ó pè yín inú mọ́tò. But ìgbà tá a dẹ̀ dé filling station, ó dẹ̀ bọ́lẹ̀. Mo dẹ̀ retí retí, mi ò dẹ̀ rí. Mo dẹ̀ mọ̀ pé ó máa ń bínú pé bóyá ó ti bínú wálé ni ìdí tí mo ṣe ń wá bọ̀ nìyẹn.
Ara mi expect pé kó o daft tó báyìí. Ah, ọmọ bọ́ ra petrol, ẹnìkan ra omi. My friend, you go to police station and report. Àwọn ọ̀rẹ́ kí ni
What a shameless
ṣé o ti ráǹtí ẹ̀ ni? My friend, go and report.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú daddy, ẹ jọ̀ọ́, mi ì gbọ́dọ̀ sọ pé àgbàlagbà ń parọ́. Ẹ jọ̀ọ́, tí àwọn bá wà ń bí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má stress mi, ẹ tó bá wà ń bí, ẹ jẹ́ kí n mọ̀.
My friend, òun tí oh. Ṣé mo bẹ́ẹ̀ ṣe irú eléyìí rí? Lọ report kan ní fóònù mi dà wẹ́.
Ẹ kò sí ń bí. Ah, mo ti ní problem.
Wà sí ní problem. Mo ní kó lọ report èèyàn ní kó lọ report kíní fún mi. Ah!
Ah, ọwọ́ yín dùn mí, daddy o.
Kí ni gbogbo orú nǹkan báyìí? Ara kan tá a máa sọ fún yẹn, tẹ́ bá fẹ́ mú yàn wálé, ẹ máa mọ irú èèyàn tẹ́ máa wo kíní bákùtù bíi ẹran tó mú mi yóò tán tó pé ó kàn ó dúdú, ó ponú. Kí ló ń dúró ṣe? Tó bá yá kí wọn náà tún lọ mú pònú kan wálé kan gbọ́. Wọ́n fọ́ mi dà, bá mi mú fọ́ ẹ́ẹ̀. Ìyá yín kọ́ lọ bá mi pè wá ààrò odidi ọmọ láàrí kó dẹ́ ọdún ọmúra gbogbo ẹ̀ dúdú mọ́ sọ́pọ̀lọ́ ẹ̀ tó dúdú ni. Ah, Williams yóò ṣe gbọ́ pé kan wọn ò wíìlì ọpọlọ kankan fọ́mọ yẹn. Ọmọ fóònù mi, bá mi mú fóònù akọ, bá mi pè ya yín.
But dúró, ṣé ẹ̀yin àtìyàwó yín ní gbólóhùn asọ̀ tẹ́lẹ̀ ni?
I can say yes, and in another way I can say no, because it's just a normal thing tó máa ṣe láàrin ọkọ àti ìyàwó. As a matter of fact, ọ̀dọ̀ àwọn parents ẹ̀ gan-an ń lọ. So I dey discover pé we have low gas at the filling station, pé ká top up. Ó dẹ̀ lóun wà pressed, ó dẹ̀ bọ̀ sílẹ̀. Èmi dẹ̀ ra epo. Pàtó mo dẹ̀ ra epo tán, mi ò rí. Mo park mọ́tò, mo dẹ̀ dúró for a while. Ìgbà tí mo rí bí mo ṣe bọ́ sílẹ̀ nìyẹn tí mo bẹ̀rẹ̀ sí ní wá káàkiri. Ah, títí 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 ìgbà tí mi ò wá rí, mo rò pé I'm just confused, and the only thing that comes to my mind ni pé kí n wá report to the police station pé mo ò rí ìyàwó mi mọ́ o.
Yeah, that's a good move. Intermarché ni pé a máa send our officers kan tó bá tẹ̀lé yín lọ sí scene yẹn for further investigations. Ṣé ti gbọ́? Ọ̀gá, kí ni?
Yeah, that's good. That's the best thing to do.
Ṣe máa wẹ̀rẹ̀ wọ́n máa tẹ̀lé yín. Officer!
Ẹ jọ̀ọ́, níbo ni ẹ install CCTV báyìí sí? CCTV yóò ṣiṣẹ́. Ah, gbogbo nǹkan tẹkàn ṣe yìí, tẹkàn kún káàkiri bí báyìí. Iléeṣẹ́ yín tóbi ju kó má ṣiṣẹ́ lọ.
Mo wá ìyàwó mi, mo ké sí pé wọ́n, I'm looking for my wife. Where is my wife?
Ẹ calm down.
I'm looking, calm down, looking for ìyàwó mi.
Ẹ fún wa láyè láti ṣiṣẹ́ wa, ẹ má bá wa ṣiṣẹ́ wa. Ẹ ṣáà rí pé òun náà là ń ṣe yìí. Ẹ wò, ẹni tí nǹkan ẹ̀ bá sọnù nìkan lára ẹ̀ mọ́ o. Gbogbo ẹ tó bá ti rìn ní règbèrègbè bẹ̀, gbogbo apátápátá suspect.
Bàbá ní bíbá yìí ṣe kọ̀rọ̀ ilé ẹ̀kọ́ ní bíbá.
A tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ó yẹ kí CCTV yìí máa ṣiṣẹ́, ó yẹ kó máa ṣiṣẹ́, ilé epo yìí tóbi jù kí.
Ọlọ́pàá, ẹ kó everybody, ẹ kó everybody, I want to see my wife. Ibi lọ́wọ́, ibi ẹ bá yà mí wẹ̀rẹ̀, ibi ìyàwó mi wọ̀, ẹ bá mi kó everybody.
Ṣé ẹ lè dá ṣẹlẹ̀ wá ìbọn fún wa? Yóò ṣe lè dá ṣẹlẹ̀ wá ìbọn fẹ́ fara balẹ̀, ẹ fún wa níṣẹ́ wa ṣe o. So báwo la ṣe fẹ́ rí management? Báwo la ṣe fẹ́ rí management?
Ẹranko, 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 ẹranko.
Ẹ máa lọ fún statement kalẹ̀. Ṣebí ilé epo yín ló ti ṣẹlẹ̀, lèèyàn ti pòórá, lèèyàn ti sọnù. Ẹ̀yin méjèèjì. Ẹ̀kọ́ tí ẹ sì kiri, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ máa lọ.
Kí ló sọ?
It is game they are playing.
Mo expect pé bó ṣe ń bọ̀ yìí kí wàá tọmọ mi jọba òun dà.
Burning Watch your life.
Mo ti wá káàkiri, mo ti wá dé everywhere, mi ò rí. Mo ti lọ police station, I've tried all my possible best, mi ò rí.
And you do more, you try more.
I've tried more, sir. In fact, mo lọ sí hospital, mi ò rí. Mo tún wá dé mortuary, mi ò rí.
Ó ṣe kí ni?
Mo wá lọ sí mortuary ni, sir.
Kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo àwọn family ẹ. You are very stupid. Ọwọ́ ọmọ tèmi lọ sí mọ́túárì. Mo ti mọ̀ pé sórí jọ́ tí ẹ ti wá bíbí ìwà àtàwọn family ẹ tẹ́ ẹ wọṣọ, tẹ́ wọṣọ bí aṣọ cotton, mo ti mọ̀ pé kò lè sí ọpọlọ kankan lórí àwọn family ẹ. Ọwọ́ ọmọ tèmi lọ sí mọ́túárì.
I'm just trying my best. Mi mọ nǹkan tí mo tún fẹ́ ṣe mọ́ ni. Àwọn èèyàn lórí advice mi pé kí n dẹ̀ tún lọ hospital, kí n dẹ̀ lọ mortuary yẹn ni mo ti ṣe take advice yẹn.
Kò ní dáa fún advice ẹ.
Ah.
Ìwọ àti advice ẹ kò ní dáa fún gbogbo yín papọ̀. Ọwọ́ ọmọ tèmi lọ síbò. Má bẹ̀ mí.
Please, ó dẹjọ́ ṣàánú mi, bá mi wọ́ ọmọ mi, bá mi wọ́ ọmọ mi.
Ó fẹ́ máa fọmọ mi dààmú mi àbí? Wà mo gba àtàwọn ìwọ àtàwọn family ẹ, ẹ máa dààmú. Fún mi dà. Kí ló bẹ̀ fún? Má padà lọ́jọ́ kan, má bẹ̀ wèrè mọ́. Wo William, tí o bá fẹ́ kí gbogbo àwọn family ẹ̀ kan parun àti bí tí generation ẹ̀ ti bẹ̀rẹ̀, mo fún ẹ ní 20 minutes. Bá mi wọ́ ọmọ mi. Bó ṣe ń lọ yẹn, tó bá padà wọnú ilé, tó bá bá mi mọ́mọ́ mi wá. Olórí burúkú gbogbo, olórí burúkú. Ẹ̀kẹ́ yìí sì fún ta ni. Ṣé o rí pé lè fẹ́ máa fọmọ dààmú wa ni? Tó bá ṣe sílẹ̀kùn yẹn kó tó tì í padà. Olórí burúkú. O fẹ́ yọjú wò pé bóyá mo ti má William. Olórí burúkú bọ̀bọ̀ yẹn o. Olórí burúkú ni wọ́n ló gbà fún. Mi láìkẹ́ láti bẹ̀yẹ sí bẹ̀yẹ njọ́ tó ti kọ́kọ́ mu wá nílé. Wọ́n pè mí láìkẹ́. Ọkọ mo fowó. Wà tọmọ jà. Pé mo gbọ́dọ̀ rọ́mọ mi o. Mo gbọ́dọ̀ rọ́mọ mi. O gbọ́. Bá mi mú oògùn mi wá. O tún ti kìíní tó ti. Ah! Olè iná. Wọ́n gan ni ò yẹ ká rí mọ́. Bá mi mógun wá tó tẹ́ sáré. Odidi ọmọ sódidi ọmọ nílé yàbá bọ̀ ọmọ. Wo bó ṣe mo ní kó má dá irun mọ́, eléyìí tó lọ dá irun. Eléyìí kan ni ò yẹ ká rí mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ṣe bá mi rí ìyàwó mi, ẹ jọ̀ọ́, ẹ help mi, ẹ dákun, ẹ ní dààmú.
Àríyàwó yín, kò sí nǹkan tá a fẹ́ fi wọ́n ṣe tá a bá rí wọn máa fi yín.
Láì ṣàbẹ̀rẹ̀. Mo ọ̀nkú aróǹgbà tẹ̀wá, mo ṣe fídíò. Àwọn èèyàn kan dẹ̀ wà ní background fídíò yẹn, àbí?
Ìyàwó mi ni, ìyàwó mi ni.
Ìyàwó yìí lélẹ̀.
Ẹ máa ṣe mí favour kan, ẹ máa ṣe mí favour kan, ẹ jọ̀ọ́, ẹ bá mi transfer video yẹn, ẹ jọ̀ọ́.
Ṣé kò ní pẹ́ fẹ́ lọ fáwọn ọlọ́pàá?
Ah, no, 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 ẹ fọkànbalẹ̀, no, no, no. As a matter of fact, ẹ bá ti fún mi tán, máa delete ẹ. Ó yá, ẹ má worry, ẹ má worry.
Ẹ jọ̀ọ́, torí àwọn tí mò ń ṣe bíbá yìí ni ẹ jọ̀ọ́.
Ó yẹ tán sender yín. Ẹ jẹ́ ká scan kí code. Ok, ó yẹ bá mi send ẹ.
Ó yẹ kó.
What a pity, what a pity. Is this life you are living? Alágbèrè ọkọ oríṣi
Àtẹ̀mí náà sọ.
Is this game, is this life you living? Ẹranko ni wá o, ẹranko ni wá o. There are animals and human
Ọlọ́pàá, wọ́n ní ọmọ ẹni kú, ó yá ju ọmọ ẹni nù lọ. Ẹ̀yìn tí ń pé 24 hours lọ, àárọ̀ mọ́. Ẹ gbà mí.
Ẹ ṣé gan-an, daddy, thank you very much. Ọkọ wọn ti wá sí àgọ́ wa, ó dẹ̀ fi tó wa létí pé lóòótọ́ ni àwọn àti ẹ ní gbólóhùn aṣọ bọ̀ àti jọ ń bọ̀ wá sí ibà kó tó yẹ pé òun ò rí ìyàwó wọn ní ẹ̀yìn wọn mọ́. So ìyẹn ó surprise wa. Ẹ jọ, ṣé ẹ ṣàkíyèsí pé bóyá ó ní bí ọ̀rẹ́ kan àbí ó níbì kan tó lè lọ?
Married woman kò kí n rìnrìn kùnrin, níbo ló fẹ́ lọ? Kò lọ́rẹ̀ẹ́.
Daddy, ó possible kó jẹ́ pé ọ̀dọ̀ bọ̀dà Bọ̀sún ni wọ́n wà.
Bọ̀sún.
Wow. Àwọn positive news.
Daddy, Ẹ káalẹ́ sir.
Ah, Bọ̀sún.
Yes sir.
Àìrí wú lọ́sàn-án.
Yes sir. Alpha. Ẹ̀rọ.
Ọ̀rẹ́ ẹ̀ ti wà lára ń dì.
Bẹ́ẹ̀ ni sir.
Ó ti pẹ́.
Bẹ́ẹ̀ ni sir.
Mo mọ̀ pé n tó jẹ́ kárí ẹ̀ náà nìyẹn.
Àǹtí ẹ̀dá. Alpha, báwo ni? Àǹtí ẹ̀kọ́. Ẹ rà sir. Ẹ ok sir. Màmá rí yín sir.
Bọ̀sún.
Yes sir. Ẹ rà ẹ kújọ́ mẹ́ta sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ah ah. Mo ṣe wà ẹ́ kò ní wá bẹ̀ wá wò. Ọ̀rẹ́ bá ti wà lára Dubai, ó ń bọ̀ nìyẹn. Àwọn that is the good news. Irú àwọn news báyìí la fẹ́ máa gbọ́ pa Nàìjíríà. A gbọ́ pé àwọn ọmọ wa invent àwọn nǹkan gidi báyìí. Yes.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ Bọ̀sún kan náà.
Ẹ torí ọjọ́ kan wà.
Hello, darling. Wọ́n má bínú sí mi, ó yẹ kí n ti dé bẹ́ẹ̀ yẹn. Àbúrò mi wà níbí báyìí. Ẹ kò ní pẹ́ máa lọ sìn, kò ní pẹ́ máa lọ, èmi náà ń bọ̀. Ó fẹ́fẹ́ kan wá gbé mi. That's nice. Alright, mo ti ń dúró, mo ti ń dúró. Mwah.
Ta lẹ ń bá sọ̀rọ̀?
Bọ̀sún.
Bọ̀sún. But why?
And what?
You are a married woman.
Ṣé o ní láti sọ yẹn fún mi ni? I know.
Àǹtí mi, nǹkan tẹ̀ ń ṣe yìí, ó léwu gan o.
Ó ti dé o. So because I am a married woman now, kí n má ní nice time, kí n má enjoy life, ṣé kí n kú ni? Should I die?
But Bosun is your past. Let your past be your past.
Oni, àwọn past kan wà tó yẹ pé they must be part of your present, in case you don't know. Imagine having a sweet guy like that guy. Ó wá ní past ẹni. What are you talking about?
Àǹtí mi, court marriage lẹ máa ṣe.
Hello, I understand you. Mo mọ̀ pé o care nípa mi, but don't worry. Eh? Mo mi ń play game mi, irú wa yìí, ọ̀n mú wa rí.
Okay o.
Wo mi dáadáa, babe, ọ̀n lè múrú wa yìí, ayé ìkọ́ mọ́. So relax, okay?
Ah, okay, tẹ́ bá wí bẹ́ẹ̀.
Tó bá gbọ́ bẹ́ẹ̀.
Ẹ ibo wa lẹ ti fẹ́ lọ àbí?
Wá, a lọ sí Mushwet Hotel.
Ọ̀ọ́, ṣé mo lè tẹ̀lé?
Hello. Àlàáfíà fún ilé.
Hey baby. How you doing?
I'm fine.
Fine, ìwọ náà mo dúró dè.
Dára, ṣé ò rí wa ni? Ọmọdé sì ń ṣe àbúrò ẹ̀. Ṣé wàá okay? Jẹ́ ká máa lọ. Tíyà.
Tí wọn bá lágbàlagbà yẹn máa ń ká gbàlagbà ni. Ẹ jẹ́ kí bàjẹ́ yẹn.
Mi ò mọ̀.
Babe, shall we?
Ó jẹ́ dìde kí n gbé ẹ dání. Jẹ́ mọ́ mi sọ. Dídè náà.
Ọ̀rí pé ọmọ burúkú ni wọ́n mọ̀ ẹ́. Ọmọ burúkú ni ọ́. Ẹ àbọ̀ wá bá ní ọ̀rọ̀ títí ẹ̀. Ọgbọ́n Gbogbo orú nǹkan báyìí ò ṣẹlẹ̀, ọ̀ fi tó mi létí.
Èmi rò pé normal thing ni.
Normal.
Bàbá wa fọṣọ onídọ̀tí, síta gbangba lèèyàn ti ń fọ̀, ìta gbangba lèèyàn ti ń fọ̀ dáwé ẹ̀. Àbàbà bá lọ́rọ̀ rẹ̀. Ọlọ́pàá, ẹ ṣeun kẹ́ ẹ kúṣẹ́. Ó dà pọ̀rọ̀ tí fẹ́ máa lójútùú díẹ̀díẹ̀ báyìí. Àti fi mọ ibi tí ẹ̀yẹ máa lọ.
Ẹranko, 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 ẹranko. Ẹranko ni wọ́n, they are animals in human flesh.
Ah, yeah.
They are animals, they are animals, they are animals. It is game they are playing. What this life is turning to. What a life. Imagine the.
Ọmọ àlè játijàti, mo ní kó bá mi tọ̀yàn kó lọ tán pa, ó dẹ̀ láì kí kámẹ́rà gbé ẹ. Ó mọ̀mọ́ ẹ kò sí wàhálà. Ìgbà tó o ti mọ̀mọ́, tó o ti mọṣẹ́ ẹ níṣẹ́ yẹn, èmi á jẹ́ kó yí ẹ tó ti yẹ, torí pé tó o bá wà láyé, problem ní fẹ́mi. So o ò lọ́pṣọ̀n mọ́ kó máa káyé ìṣẹ́jú tó kù fún ẹ tó máa lò láyé ni o. Kì í má pa ẹ́ sódà wàá lè tó àṣírí mi. Mi ò lè trust ẹ. Ìwọ tó o mọ ìyàwó mi, tó o lè bá ìyàwó mi sùn, ìwọ tí mo bò láṣìírí, tó o dẹ̀ tún gún ìyàwó mi, wàá tú àṣírí mi síta pé mi mo ní kó pa ìyàwó mi. So in that sense, màá pa ẹ́, ọjọ́ òkú ẹ ò ní lópin.
Mi ò ní tá sí ilé. Park, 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 park like this, park like this. Park! Yeah, park. I said park.
But ẹ ní láti comply now.
Ṣé mi ò comply báyìí ní?
Gentleman, kí ló ṣẹlẹ̀ náà? Officer dẹ̀ ń dá yín dúró títí títí tí ẹ̀kọ́ ẹ̀ dúró ṣe fẹ́ fi mọ́tò ṣe lè ṣe ni.
Ẹ̀gbọ́n, ó yẹ kẹ́ ṣe ìrántí mi mọ́ ni.
Ah,
Pé mo wá complain fún yín láàárọ̀.
ẹ̀yin ni.
Ẹ
Ah, báwo wá ní ṣìṣẹ́ ti rí ìyàwó yín?
á ti rí o, wàhálà yìí náà ló ń fọ́ mi lórí báyìí.
Ẹ ìyá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á ṣe ní rírí. Wo kúrò lọ́nà jẹ́ kó kọjá.
Àmì
Ah, ah, kò yí sí o, kò yí sí o. Kéèyàn sọ odidi èèyàn nù. Ṣé o mọ máa yẹn ni?
Báwo nìyẹn?
Ṣebí máa tán wá report station wa nìyẹn pé ìyàwó wọn sọnù.
Wá. Ok, máa yẹn ni.
Òun ni kó didi èèyàn kó sọnù.
Wow.
Wọn náà ó rí pé wà frustrated iná làwọn ò tí ì rí, àwọn làwọn sì ń wá kiri.
Tí kò tí wàá rí ìyàwó ẹ̀ báyìí. Well, no problem. Ọlọ́run á ṣe ní rí. Kò sí problem.
Ẹ wọ Ọlọ́run á ṣe ní rírí o.
Ẹ ti ẹ̀kọ́ paná mọ́tò yín náà. Aha, tá a bá ti dá yín dúró, ẹ máa dúró. Kí ló tọ́fíìsà ń dá yín dúró tẹ̀fẹ̀ dúró?
Ẹ kì í ṣe pé mi ì fẹ́ dúró, mo fẹ́ park mọ́lẹ̀ náà ní sá.
Ó dàbí pé mo rí yín lọ́fíìsì mi lénìí.
Bẹ́ẹ̀ ni sá, bẹ́ẹ̀ ni, èmi ni sá.
Aha, ẹ̀yin kọ́ lẹ sọ pé ìyàwó yín sọ nìtẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Ẹ̀hẹ́n, ṣé ti àwọn kan tó yẹ káwọn ìbẹ̀ náà nìyẹn, ká máa stop and check.
Wàhálà yẹn náà mo ń ṣe káàkiri.
Aha, so ẹ kò jẹ́ ká check boot yín.
Ọkọ ẹjọ́ yín ọmọ tí mo ti go through lónìí.
Ẹ I understand, but ẹ jẹ́ ká check boot yẹn máa wọ̀, ṣé ẹ jẹ́ ká check boot yẹn, ṣe ti gbọ́?
Ó ti rẹ̀ mí wá.
Mr. Man, go and check his boot.
Ẹ.
Yes, sir.
Open your boot. Ọ̀gá! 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 What?
Olórí bó ń pàyàwó òun.
Àyàwó. Take him out, take him out, take him out.
Olórí kí n pàyàwó.
Ọ̀gá! Take him out. Come out, come out, come out. Come out. Ọ̀gá! Don't worry, take him out. Ọ̀gá! Take him inside. Ọ̀gá!
Kọ́kọ́ ń pa nǹkan tẹ́ ẹ mú mi fún un.
Keep short, my friend. O mọ kankan pa nǹkan tá a mọ̀ ẹ́ fún. Ẹ́ ìgbà tá a kó àwọn òkú ẹ, kí ló dé tó ń sá?
Officer, mo máa sá, mi ò mọ nǹkan tó ń lé wọn gan. Mo.
O mọ kankan nípa ẹ̀. O mọ kankan pa nǹkan tá a mọ̀ ẹ́ fún. A dẹ̀ kó ẹ máwọn ọmọ yahoo nínú ilé yẹn. Ok, ńgbà tá a débẹ̀, why are you running?
Mi ò mọ nǹkan tó ń lé wọn gan. Mo kàn rí tó ń sá, òun lèmi náà sá.
Orí tó ń sá ni wọn náà ń sá.
Bẹ́ẹ̀ ni, officer.
O mọ kankan nípa ẹ̀, òun bọ́ ọmọ yahoo rìn. O mọ kankan nípa ẹ̀, òun lo iPhone 14 Pro Max.
Officer, I'm into cryptocurrency.
Wow.
Bẹ́ẹ̀ ni.
Ok, ṣé o lè mú wa dé ọ́fíìsì ẹ̀ níbi tí ṣọ́ọ̀bù ẹ̀ wà?
Officer, I am working from home. Ilé ni mo ti ń ṣiṣẹ́.
Ó ń ṣiṣẹ́ ńlé.
Bẹ́ẹ̀ ni, officer.
So definitely ìwọ àtàwọn guys yẹn, ẹ jọ ń ṣiṣẹ́ nílé ni. See, let me tell you something tí kò yẹ. Ṣọ́ra àwọn guys tàjọ kò yín pọ̀ yẹn, àwọn kan ní wọ́n ti jẹ́wọ́. I'm just trying to help you ni mo ṣe ní kó jẹ́wọ́, but tó bá wá sọ pé ò mọ kankan nípa ẹ̀, bóyá tó bá dijọ́ Monday, tá bá dé court, tó ti yẹ wàá lọ sọ níwájú adájọ́, ó mọ kankan pa ọmọ, ó mọ kankan pa ìyẹn àtàwọn evidences táwa náà rí, ibi tọ́fíìsì ẹ wà, iṣẹ́ tó ń ṣe, wàá ṣàlàyé fún adájọ́. So get.
Officer, ṣe rí nǹkan tẹ́ ẹ̀ ń pè ní evidence tẹ́ rí lórí fóònù mi? They are just the conversation between me and my partners. That's all.
Just Conversation, right?
Bẹ́ẹ̀ ni, officer.
No problem, kò sí problem. Mo ò ní láti bẹ argue. Ojú mi dáadáa. Sórí pé mi ò kọlà. Sórí àìmọye case ìròyìn báyìí tá ti handle. Bọ́n mo kàn máa ní láti sọ fún ẹ ní wípé tó bá dijọ́ Monday, wàá mọ̀. You will understand better. Because mo mọ̀ dájú wípé ọmọ yahoo yahoo ni ẹ́. Yes, gbogbo yẹn ń gbélé pawó ni. So get mi ò lẹ́jọ́ nǹkan láti bá ẹ̀rọ, my friend, and I don't want to hear anything from you. So ti yẹ báyẹn.
Okay.
Prepare for court níjọ́ Monday. Ṣe ló fi jẹ́wọ́?
You're under arrest. Officers, arrest him. Down here.
Hey, stop it! Stop it! What is that?
Alágbèrè ọkọ oníṣìná ìyàwó. Is this game, is this life you living? Ẹranko ni wọ́n o, ẹranko ni wọ́n. They are animals in human flesh. They are animals in human flesh.
Ọ̀gá ọlọ́pàá, nígbà tí Williams tó threaten mi ipò òun máa tú àṣírí mi.
Bẹ́ẹ̀ni wọ́n ẹ sá o.
Dúró mẹ́. Bọ̀sún.
Dílọ̀. Èmi ni.
Kí ló ṣẹlẹ̀?
Ó dákẹ́ mọ́ mi lọ́wọ́ ni.
Ọmọ ibi tó wà yìí tó máa rí wọn máa pa ẹ́ dànù ni o. Mi ò kó wọ́n ni. Bóyá tètè bá sálọ máa dìlì tẹ̀ nísìn.
Mo mọ̀ pé wọ́n ni.
Bọ̀sún, ó yà ẹ́ lẹ́nu àbí? Ìyá má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Ìyá mi ni mo send video yẹn sí. Mo recover ẹ̀ torí pé mo pè é léèyàn. Mi ò mọ̀ wípé ẹranko ni ẹ́. I mean, ìgbà tó dẹ̀ ti proof pé ẹranko ní ẹ̀yẹn, èmi náà jẹ́ kó mọ orú èèyàn tí mo jẹ́. Ìyẹn ni mo ṣe fẹ́ deal pẹ̀lú ẹ̀. Mo recover video yẹn. I mean, you are such a terrible human being. So, tí obìnrin mi bá wá wú ẹ ní gbogbo ayé, o ò lè pọ̀ sókè rajà, ìyàwó tèmi ló wú ẹ. Anyway, options, they are very limited. O ní láti yọjú sí mi ní 8 p.m. lálẹ́ ká strike deal, and if not, we meet in court. You know who I am. You know what I'm capable of doing. I understand law and its intricacies. So tó bá wù ẹ́, yọjú sí mi. Tó bá wù ẹ́, má yọjú sí mi. 8 p.m. tonight. Let's make a deal. Why?
Torí ẹ̀ ni mo ṣe gbé ìgbésẹ̀ tí mo gbé. It's survival of the fittest.
So torí ẹ̀ ló ṣe ní kóòtù láti pa èèyàn abẹ̀mí bíi tiẹ̀. Ó pààyàn tán, ẹni tó lè dá. O tún wá gbẹ́lẹ̀, o tún wá bo òkú ẹ̀ mọ́lẹ̀. Kò sí wàhálà sórí tó bá dé kóòtù, ìdájọ́ tó tọ́ àti tó yẹ, adájọ́ á dá fún ẹ.
Ah, ah, kì í ṣẹjọ́ mi. Mi fẹ́ pẹ́ ní ọlá. But I have to live too. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n ṣẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́.
That one is not for me to decide. The judge is there to decide.
But kí ló dé tí ìwọ ò pe daddy yín nígbà tí o gbọ́ pé àǹtí ẹ̀ meet pẹ̀lú Bọ̀sún?
Kí n sọ fún daddy kẹ̀? Tí mo mọ orí èèyàn tí daddy jẹ́, especially on a case like this. So I thought the best thing is to let Mr. Williams know. Hello, Uncle Williams. Mo text message kan sí yín sìn. Ẹ check WhatsApp yín, ó wà very important. Ẹ ṣe bí iṣẹ́ o. So mo dẹ̀ text wọn pẹ̀lú another number. So, and I think he didn't do anything about it. Bí mi ṣe gbọ́kàn kúrò ń bẹ̀ nìyẹn.
Kò mọ́kọ́ kúrò ń bẹ̀. Okay.
You think killing your wife is the best option?
No, but I have no other options. My wife cheated on me.
Ẹranko ni wọ́n o, ẹranko ni wọ́n. They are animals in human flesh. They are animals in human flesh. Very much so. Ẹranko ni wọ́n. It is game they are playing. What is life is turning to? What
Ẹ̀rín náà la máa rí.
Ah,
You enjoy me the last time we met?
Of course I do.
Are you sure?
Trust me.
Okay. I love you.
I love you more. I love you more. Bosun, there is something I've been wanting to tell you.
Yes, dear. Okay, I'm listening.
I think we should quit.
You must be joking.
I am serious.
Ṣó fẹ́ pa mí ni?
Bosun, let's quit.
Are you sure? Ṣó fẹ́ pa mí ni?
I'm serious o.
Wọ́n èkúrọ̀ alábàákú ẹwà. Ṣorí mi àti ẹ. Oh,
I'm only joking.
I know you are.
Wait. Phone. Sorry. Babe.
Hello there.
Traffic. Eh? Eh, no problem now. Take your time. Ọlọ́run aṣọ ẹ̀. All right, baby. Williams.
Ṣé kí n máa lọ?
Lọ síbò. Ó sọ pé òun wà nínú traffic. That means we have enough time to have fun.
Mo gbọ́ ó lè jẹ́ pé ó ń ṣeré ní jàre.
Kò ṣeré, ṣé o mọ ọkọ mi tó mi ni? Come on.
Ṣó fẹ́ bímọ fún mi ni?
Are you joking?
I'm not. I'm serious.
So gbogbo nǹkan tá à ń ṣe eré lójó lójó ẹ̀. Bọ̀sún. Mi ò ní bẹ́ẹ̀ ọkọ mi ò ní bí méjì. I swear to God.
Ṣé a máa gbọ́mọ mi fún Williams ni?
Má worry, when we get to the bridge, we cross.
Divorce.
We cross, don't worry. And then pé ẹ.
I'm scared. I'm scared.
Eh?
I'm scared.
Do you still need to be scared? Mo ti fẹ́ divorce already. You're planning on that.
Are you sure?
Oh.
Ah, egun ti lé mi.
Me, I'm tired of hiding my love. I swear to God.
But why me?
Mo fẹ́ kí gbogbo ayé mọ̀ wípé mo nífẹ̀ẹ́ Bọ̀sún torí pé Bọ̀sún jẹ́ ìfẹ́ ìwé mi.
I know, but I'm trying to forget about it.
You cannot. That cannot work.
I know I'm trying, but it's not working. But I love you more.
Ìfẹ́ ìwé mi ni.
Let's get to work.
I know.
I love you very, very much.
I love you too.
Ṣé o wà pẹ́ ni? Jẹ́ sáré lọ nù ẹ́. Nǹkan tí mo wọ́n ṣe nìyẹn.
Onírànú, onírànú.
Nǹkan tí mo wọ́n ṣe.
I cheated on my wife, and she's seeking for a divorce. She cheated on me. I never took it to heart. I chewed the bitter pills alone, just for my marriage, because I loved her. But it's unfortunate. I cheated on her. She couldn't let it go. And she's seeking for a divorce. Knowing fully well wípé legal marriage la jọ ṣe. Once we divorce, she will get 50% of my property. 50% of my sweat. 50% of the property I inherited from my parents. And I work hard every day of my life to protect my investment and everything that makes me me. And once she gets the 50%, she will take it and flex with one idiot. How easy do you think that is?
Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, you have no right to her life. O ò ní ẹ̀tọ́ láti gba ẹ̀mí ọmọlàkejì ẹ̀. Ah, ìkà mà ní ẹ̀ o. So o mọ̀ nípa disappearance ìyàwó ẹ̀. Ló wá kó àwa ọlọ́pàá sínú hílà yìí lọ. Ó sọ wá dẹni tí ò mọ̀ ọ́ ṣe. Ah, imú yìí máa nìka o. Imú yìí níkà kò jẹ́ ká gbóòórùn àṣebi. Ah, ìwọ kan ló yẹ kó máa pè ní ẹranko. Ẹranko ènìyàn ni ẹ́.
No. I refuse to take that. Èmi kì í ṣe ẹranko. Tí ẹ bá pè mí lẹ́ranko, kí lẹ fẹ́ pè ìyàwó mi? Tí ẹ bá pè mí lẹ́ranko, kí lẹ fẹ́ pè Bọ̀sún? Àwọn gangan lẹ́ranko, kì í ṣe mi.
No problem. The court is there to judge. We meet in court.
A máa pàdé ní court.
What a shameless life. Ẹranko ni wọ́n, they are animals in human flesh. They are animals, they are animals, they are animals. It is game they are playing. What this life is turning to.
Officers.
Yes, sir.
Ẹ jẹ́ ká exhume.
All right, sir. Okay, sir.
We're actually at the crime scene níbi tí àwọn èèyàn burúkú yìí tí wọ́n pa arábìnrin yìí sí, tí a dẹ̀ rò bóyá wọ́n jí gbé ni. Ohun tó yani lẹ́nu jùlọ níbẹ̀ ni wípé ọkọ arábìnrin ó wà ní ara àwọn tó ṣe ikú pa arábìnrin. Kí Elédùmarè kó máa ṣọ́ gbogbo wa. Láti iléeṣẹ́ Yorùbá Plus TV, orúkọ mi ni Àjọkẹ́ Olúwọlé.
Ẹranko ni wọ́n, they are animals in human flesh.
Wẹ́, ẹ ṣeun gan.
Ọ̀run ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀run ṣeun. Daddy, ẹ pẹ̀lẹ́. Àgọ́ ara fẹ́ra kù náà. Ọlọ́run máa tù yín nínú.
Àmín. Ah, ẹ ṣeun.
Àwọn tó dẹ̀ ṣiṣẹ́ yìí, ẹni tó ṣiṣẹ́ yìí àti mú wọn ti wà lágọ̀ọ́ wa. Wọ́n wá fi ń dá yín lójú pé ìdájọ́ òdodo ló máa bá eléyìí lọ nígbà tó bá délé ẹjọ́. Lágbára Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ kan ní lọ láì jìyà, ó máa jìyà yìí tó ṣe.
Ó gbọ́dọ̀ jẹ́ ni. Ẹ ṣeun.
Ẹ fọkàn balẹ̀.
Èyí ọ̀kọ̀ọ̀kan wa náà ti kàn yín.
Barrister William rò pé òun gbọ́n lójú ara ẹ̀ ni, rò pé òun smart, ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀rí tí a gbà lẹ́nu ẹ̀ àtàrí táwa náà ṣàjọ, ibi ìrẹ̀lẹ́jọ́ yìí máa wò sí, kò lè lọ láì jìyà. Ṣe ti gbọ́? Ẹ fọkàn yín balẹ̀. Ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun gan. Àríṣẹ́ yìí.
Ẹ pẹ̀lẹ́.
Ah, William gbọ́dọ̀ jẹ ìyà. William gbọ́dọ̀ jẹ ìyà. Ẹ wo, ẹ wáyé mi. Sọmọ ọmọ wo la tún fẹ́ bí má tó lè tó. Ẹ ṣeun, ẹ ṣeun.